Ìtumọ̀ rẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ wá sí ìtẹ́lẹ̀ kọ́lẹ̀, jẹ́ kí wọ́n dájú kọ eléyìí náà, eléyìí tó wọ kíní ẹ̀ Kí n dájú kọ òun náà tó obìnrin, mo ti dojú kọ àbúrò sí inú ọkùnrin.
Speaker.
Ẹ wà máa wá sí wáàsí yìí ní ìyí tí ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀, ẹ máa gbé Kùránì dání. Bí bàbá àwọn ọmọ ń lọ sí kìíní tó ń gbé síléètì dání. Ẹ wò sọ ọmọ pé tọmọ rẹ bá dé láti sukùl, ọ béèrè pé kí ló kọ́. Ó lè ṣe ṣe kéyìn náà wá pé ọkọ rẹ̀ wípé kó máa béèrè tó kọ́ lónìí lọ́wọ́ ẹ̀ tó bá ti délé. Mo wà láàyè pé pé ọkọ rẹ̀ pé tó bá ti délé, wọ́n máa béèrè ìlọ́kọ̀ lónìí níbi àtọ̀ àgbọ̀. Ó ní lọ́wọ́ kò sẹ́ni tí èdè ṣe bẹ́ẹ̀ fún. Kò sẹ́ni tí èdè ṣe bẹ́ẹ̀ fún. Àwọn ṣíṣe èdè ṣe bẹ́ẹ̀ fún. Ìyẹn bá ti kó wọn bóyá kó kà fún sẹ́mi o, àbí kí sẹ́mi ò kà fún òun.
إن الذين كفروا.
Ẹ máa gbé Kùránì dání. Kò ní jẹ́ kó ọkọ̀ máa gbọ́ gbogbo ó kọ̀ máa lọ dànù mọ́. Sọ ọmọ pé sísítẹ́ẹ̀mù wa ó fẹ́ ẹ wọ́n lọ́dún tí bàbá strong tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tafsiri Ramadana. Bàbá ń sọ fún mi lọ́nà pẹ̀lú àwọn àlífà tó ń jọ̀gá mi tí wọ́n ń bẹ́ wájú. Ìbéèrè adéyìnbó ti tafsiri òun ló kéré jù nínú yín. Wọ́n ní ọ́ sì bẹ̀rẹ̀ níbi tí ń kà dé ni. Wọ́n níbi tí ń bá dé náà ní kọ́ ti bẹ̀rẹ̀. Tí àti ìsìn ń lò náà ní kọ́ lò.
الله.